Ẹ̀yin ọkùnrin kan, ṣé wọ́n ṣépè fún yín ni? Mo ní kẹ́ kúrò lórí platform mi, ẹ̀ kí ń gbọ́. Ẹ̀ kí mo ní kẹ́ kúrò lórí platform mi, ó di tílẹ̀ bá mọ́ fẹ́mi àti yín. Ẹ gbókò wèrè kúrò lórí platform mi, ẹ lọ sọ́rí àwọn platform mi. Mo ti sọ fún pé àwọn tó mọ kódó ló wà ń bí. Ẹ máa, ẹ̀yin wèrè ọkùnrin, ẹ wá máa gbọ́, ó dùn lẹ́nu yín. Ẹ máa gbọ́, ìyàwó mi ò fún mi lóbòdò, ìyàwó mi gbọ́ bòsá. Kò ní gbọ́ bòsá ńgbà tẹ́ bá jí ọmọ ọlọ́mọ sílẹ̀, tẹ́ ẹ bá dẹ̀ lè do dáadáa. Ẹ máa ṣe okó bí okó bísíkò ìṣáná ọdún. Ẹ̀yin wèrè, ẹ okó bí okó bísíkò ìṣáná ọdún, okó tí ò sí mi sí nínú ẹ̀ mọ́. Wọn á gbẹjọgbẹjọ, kò ní le. Ẹ̀yin wèrè, ẹ dẹ̀ máa lẹ́nu àgbàdo tán, kò fún mi lóbòdó, mò ń wá kọ́dẹ̀ olóbùkún yín. Ẹ dẹ̀ lọ bẹ́ẹ̀ bá lẹ máa lọ dójú tìyàn ń bẹ̀ ni. Ẹ máa lọ dójú tìyàn ń bẹ̀ ni. Ẹ̀yin olóko ọ̀pá kan, ẹ̀yin olóko ọ̀pá kan, ẹ̀yin olóko bísíkò ìṣáná ọdún, ẹ̀yin olóko tí kò sí mi sí lára ẹ̀ mọ́. Wo, ẹ jẹ́ kí lẹ̀ mọ́ fẹ́mi àti yín. Mo máa play voice note ni. Mo ti sọ fún ẹ pípé orí támákì a máa wọ́ra wa. Tó o bá fẹ́yàn lórí platform tó wá fún mi ní report pé odó wọn ó rìn wọn láyà, torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà ń bí lára wọn ti gbẹ̀ kan. Ẹ wá mú wọn lọ, oko yín ò ní ṣàlùbáríkà, kò ní dúró re. Ẹ wá máa gbọ̀n, ẹ máa gbọ̀n bí ẹyẹlé ṣùbáìnà, ẹ máa gbọ̀n bí ọmọ láwùrín nínú ṣòkòtò. Wọn á ní kẹ́ bọ́ ṣòkòtò, ẹ nílè bọ́ ṣòkòtò. Ẹ wá rí, ẹ ti mọ̀ pé ti useless ara yín. Ẹ wọ́n máa ṣe bí aláàánú ara Samaria. Ẹ máa gbọ̀n pìpìpìpìpì bí ọmọ láwùrín, ẹ máa gbọ̀n pìpìpìpì bí akọ ìbẹ́pẹ, ẹ máa gbọ̀n pìpìpìpìpì bí ẹyìn tí wọ́n kọ tí ò tí ì gbó. Ẹ̀yin olóko bísíkò ìṣáná ọdún, ṣé dandan ni ẹ lọ sórí platform mi? Torí pé ẹ máa disgrace ara yín lórí platform mi ni. Tó o bá ti ní oko tó dúró lé, ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́, ìjẹkújẹ ò jẹ́ gbádùn. Bẹ́ẹ̀ bá lọ sọ́dọ̀ ìyá sílífà, ẹ máa jẹ ọbẹ̀ báyìí, ẹ máa jẹ bí alábàánu ọbẹ̀ aṣọ̀dẹ yìí ṣe báyìí ni. Gbogbo iṣan ẹran, gbogbo iṣan ẹran tí Ọlọ́run ti bínú sí, ẹ̀yin lẹ máa jẹ, lẹ máa rú ẹnu síwájú báyìí bí ajá mi ló pa. Ẹ máa gbogbo ọrùn yín báyìí, ó máa lẹ̀pọ̀ máa kíní yín ni bẹ́ẹ̀ ṣe máa ṣe sódà rè. Ẹ̀yin aláìní tìjú, gbogbo ikùn yín ti bo okó mọ́lẹ̀, okó yín tó dẹ̀ dàbí ìdérí ọtí. Ẹ̀yin wèrè, ẹjọ́ dọ̀là fẹ́mi àti yín. Ngbà bá play voice note tẹ́rí ayé yẹ̀yẹ́ yín lóde, orí yín á pé wálé. Ẹ má wá sórí platform mi tó bá ti lóko tó dúró re, tó kú ẹ ò bá ti ṣiṣẹ́ mọ́. Ẹlẹ́dàá ìyàwó yín á máa fìyà jẹ yín, ọ̀pọ̀lọpọ̀ yín, torí ẹ̀yin lẹ máa wá rojọ́ pé ìyàwó yín ò fún yín lóbòdò. Ṣùgbọ́n ńgbà tẹ́ ẹ bá dóyàwó dáadáa, á wò pé gbogbo ìgbà tẹ́ bá mú un, ẹ máa ń dákú wàhálà òun ni. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè, olókòwé olókòranù lábẹ́, ẹ̀yin olókò bísíkò, tẹ̀sokó bí onífèrè Àyìndé. Ẹ̀yin wèrè, ẹ má wọrí, mo ẹ jẹ́ ń bá yín dè é mọ́lẹ̀. Mo máa wá full, máa wá fún, máa wá ṣe show yẹn, máa play voice note obìnrin tó ń ráhùn pẹ̀lú oko onífèrè Àyìndé tẹ́ ẹ gbé sábẹ́. Ẹ̀yin wèrè burúkú, ó dọ̀la fẹ́mi àti yín.